Adéṣọpẹ́ ló sọ̀rọ̀, Akeem ọmọ Adéṣọpẹ́. À ń jẹ́yà ní Nàìjíríà, yà ń jẹ́ wá gan, àrùn oúnjẹ jẹ, àríṣẹ́ ṣe. Ọgbọ́n ọmọ tó bí wọ́n ti sọ ọ́ daṣẹ́wó. Ó lọ pé ó ti border, you understand? Ó ti ẹ dágé kí sọ̀rọ̀. Ó lọ pé ó ti border. Tó bá fẹ́ tún Nàìjíríà ṣe, you understand? Ó lọ pé òun gbin rice Sokoto before kó tó pé ó ṣe kíni, kó tó lè pé ó ti border. First thing, ó yẹ kó ṣe gàrí yẹn tán, rice yẹn tán, kó yẹ kó máa ti border ni. Okay, now kò sówó. Wọ́n ta ṣúgà tó ta ní ₦10 tẹ́lẹ̀ already, wọ́n ta ₦20 sí. Ó mọ̀ tẹ́lẹ̀ máa ń rà ní ₦10, ó ti di ₦30 sí. Rice, oúnjẹ ₦200 yé mi mọ́ o. Mo ò rówó school sọ fún wọn mi o. See boys for street. Ah, Mr Pressman, tó o bá ti sọ̀rọ̀ yìí jáde fún Buhari, ikú máa pa ẹ́. Mo ò rówó school ọmọ mi sọ. Ọmọ mi àti ọmọ mi kò school, mo ò ní iṣẹ́ lọ́wọ́, mo ń jẹ́ mo sọ́fà. Ìyàwó Buhari gbádùn àti Buhari àtàwọn ẹgbẹ́ Ọbásanjọ́ kò ní dáa fún. Mo lọ sí school bí sàbí mo rí ní school, mo ṣe tọ́jú 2002, mo ò ní iṣẹ́ lọ́wọ́, mo ń sọ́fà káàkiri. Àtijọ́ àti mu ó di problem. Wọ́n import rice wọlé ni. Okay, gàrí, oya, what of gàrí for this country? Everything wọ́n máa pé oya, dollar ti increase. Èlò ránṣẹ́ dọ́là sí i. Ìyà ń jẹ wá sẹ́, ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ̀sọ́ bàbá sọ́jọ́ sọ́wọ́.